A kí wa káàbọ̀ sí orí ètò Orísun Ojoojúmọ́ ti òwúrọ̀ yìí. Òní tí ń ṣe Ọjọ́bọ̀, ọjọ́ 16 oṣù kejì ọdún 2023. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run alágbára, fògo fún yín lówùúrọ̀ yìí torí pé ẹ mú wa rí ìmọ́lẹ̀ ọjọ́ òní láyọ̀ àtàláfíà. Olúwa, ẹ gba ọpẹ́ wa.
Àmín.
Bá a ṣe ń lọ nínú ìjíròrò ọ̀rọ̀ yín, Olúwa, ẹ fòye ọ̀rọ̀ yín yé wa.
Àmín.
Ẹ jẹ́ kí àwọn èèyàn yín kí ó jẹ́ oore ọ̀fẹ́ àti àǹfààní tó wà nínú ọ̀rọ̀ yín lówùúrọ̀ yìí.
Àmín.
Nínú ìrìn àjò wọn lówùúrọ̀ yìí, kán bá yín pàdé.
Àmín.
Kẹ́ ẹ ṣàánú fún ẹnìkọ̀ọ̀kan wa torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ibi kíkà wa fún òní la mú láti inú ìyìnrere Jésù Kristi tí a tọwọ́ Mátíù kọ sílẹ̀, orí 23, a bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 14.
Ègbé ni fún yín, ẹ̀yin akọ̀wé àti Fárísì, àgàbàgebè, nítorí tí ẹ̀yin ń jẹ ilẹ̀ àwọn opó run, àti nítorí àṣehàn ẹ̀ ń gbàdúrà gígùn, nítorí náà lé ẹ̀yin ò ṣe jẹ̀bi pọ̀ jù. Ègbé ni fún yín, ẹ̀yin akọ̀wé àti Fárísì, àgàbàgebè, nítorí tí ẹ̀yin ń yí òkun àti ilẹ̀ ká láti sọ ènìyàn kan di aláwọ̀ṣe. Nígbà tí ó bá sì di bẹ́ẹ̀ tán, ẹ̀yin ó sọ ọ́ di ọmọ ọ̀run àpáàdì nígbà tí méjì ju ara yín lọ. Ègbé ni fún yín, ẹ̀yin amọ̀nà afọ́jú, tí ó ń wí pé ẹnikẹ́ni tí ó bá fi tẹ́ḿpìlì búra kò sí nǹkan, ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá fi wúrà tẹ́ḿpìlì búra, ó di ajigbèsè. Ẹ̀yin aláìmòye àti afọ́jú, èwo li ó pọ̀ jù, wúrà tàbí tẹ́ḿpìlì tí ń sọ wúrà di mímọ́? Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ará nínú Olúwa, níbi tí a kà fún wa ní òwúrọ̀ yìí, a rí ìdálẹ́bi tí Jésù fi fún àwọn Farisí àti àwọn akọ̀wé. Ní ibi kọ̀ọ̀kan, ó bẹ̀rẹ̀ ìdálẹ́bi Jésù Kristi, ó bẹ̀rẹ̀ lórí ègbé, ègbé. Èyí ni ìkéde ìdájọ́ Ọlọ́run sí orí àwọn ènìyàn. Kí ló sì fà á tí Jésù fi sọ báyìí? Ìdí rẹ̀ ni wípé ó fi wọ́n wé afọ́jú níbòmíràn, ó fi wọ́n wé àgàbàgebè, torí wípé ìwà wọn, wọ́n á máa ṣe bí ẹni tó ṣe féfé, ṣùgbọ́n wọn ò ṣe òtítọ́ inú nínú ìwà wọn, ló ṣe fi wọ́n wé àgàbàgebè. Lówùúrọ̀ yìí, a máa sọ̀rọ̀ lórí ìdálẹ́bi méjì. Alákọ̀ọ́kọ́, Jésù sọ fún wọn wípé wọ́n jẹ ilé opó run. Wọ́n jẹ ilé opó run. Ẹlẹ́ẹ̀kejì, ó sọ fún wọn wípé torí àṣehàn wọn, wọ́n ń gbàdúrà gígùn. Àdúrà gígùn tó ń gbà jẹ́ bí àṣehàn. Kí ni ìtumọ̀ yìí ṣe jẹ́ pé Jésù dá wọn lẹ́bi torí wípé wọ́n jẹ ilé àwọn opó run? A rí ìrẹ́jẹ nínú ọ̀rọ̀ Jésù Kristi níbí báyìí. Àwọn ènìyàn yìí, òótọ́ wọ́n súnmọ́ Ọlọ́run, wọ́n súnmọ́ sínágọ́gù, wọ́n jẹ́ akọ̀wé, wọ́n mọ òfin, ṣùgbọ́n ìwà wọn, wọ́n fi irọ́, wọ́n fi ń bo òtítọ́ mọ́lẹ̀. Wọ́n fi ń bo òtítọ́ mọ́lẹ̀. Àlùfáà, kí ni ẹ rí sí ohun tí Jésù ṣe nínú ìdálẹ́bi lórí àwọn tó wà nínú sínágọ́gù yìí?
A ó rí i pé níbi tí a kà yìí, ìdáhùn Jésù ń fi yé wa gbangba gbangba pé àwọn Fárísì àti àwọn akọ̀wé yìí, wọ́n jẹ́ àwọn irúfẹ́ ènìyàn tó ń tẹ ẹ̀tọ́ àwọn opó mọ́lẹ̀. Wọ́n ń tẹ ẹ̀tọ́ wọn mọ́lẹ̀, ohun tó lẹ́tọ̀ọ́ sí wọn, ohun tó jẹ́ ohun tí wọ́n gbẹ́sẹ̀ lé, wọn ò yọ̀ǹda rẹ̀ fún wọn. Wọ́n ń fìyà rẹ̀ jẹ wọ́n, wọ́n sì ń ké bẹ́ẹ̀. Àwọn la fi sípò tó tọ́, tó yẹ láti ṣe ohun gbogbo, ohun tó tọ́, ṣùgbọ́n wọ́n á kọ̀, wọ́n kọ̀ láti ṣe ohun tó tọ́, wọ́n sì tọ́jú àwọn opó tí a fi sí abẹ́ àkàtà wọn.
Tó tọ́.
Ohun tí ó ń ṣẹlẹ̀ nìyí.
Ní orí ẹlẹ́ẹ̀kejì ńkọ́, nítorí àṣehàn wọ́n gbàdúrà gígùn.
Bí a bá wo Bí a bá wo eléyìí, ẹ ó rí i pé Ọlọ́run jẹ́, Jésù jẹ́ kó yé wa pé àwọn Fárísì yìí àtàwọn akọ̀wé yìí, tí wọ́n bá ń gbàdúrà, wọ́n ń fi àdúrà wọn àkókò tó pọ̀ náà fi sílẹ̀. Ó dàbí ìgbà tí Yorùbá sọ pé wọ́n ń fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjò. Kì í ṣe bí ọ̀pá bá ṣe gùn tó ni ó ṣe sọ bí a ó ṣe rí ejò pa sí. Wọ́n ń gbàdúrà gígùn, ìyẹn ni pé wọ́n ń ṣe féfé, wọ́n ń ṣe báyìí pé àwọn làwọn gbọ́n, àwọn làwọn mọ̀ jù láàrin ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn.
Ará nínú Olúwa, ọ̀nà wo ni ìwọ náà ti ń gbà tẹ ẹ̀tọ́ àwọn tá a fi sí abẹ́ àkàtà rẹ?
Ó pọ̀. Ẹlòmíì ọ̀gá ni, ẹ̀tọ́ ọmọ kékeré tó wà lábẹ́ ẹ̀ tó yẹ kó fún agbẹ́sẹ̀lé.
Bí owó oṣù.
Wọ́n wá sọ pé kò sí ní táwọn fàgbà ṣe, àwọn fàgbà rẹ̀ yẹn jẹ ni. Irọ́, a máa ń fi àgbàlagbà tọ́ ọmọdé sọ́nà ni, a kì í fi rẹ́ wọn jẹ. Ọ̀pọ̀ lónìí, ìwọ̀nba kékeré tí wọ́n táwọn ọmọ abẹ́ wọn gbà, wọ́n á gbẹ́sẹ̀ lé. Ẹlòmíì, ihun tó ń ṣe ni pé kán ṣàṣọ pé mi ni àfẹ̀mí wà ń bẹ̀, èfèmí wà ń bẹ̀, ẹnìkan yìí sì jáwàdé. Ọ̀pọ̀ èèyàn náà pé ń jẹ́ jànmọ́. Lórúkọ Jésù, Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín. Lórí àdúrà gígùn, kí lẹ fẹ́ sọ?
Kì í ṣe wákàtí tá a bá lò níwájú Ọlọ́run nínú àdúrà ló ṣe kókó, bí kò ṣe ọkàn tá a mú wá síbẹ̀. Ìdí nìyí tọ́pọ̀lọpọ̀ kì í fi rí ìbùkún gbà. Ọkàn tó mú wá síwájú Ọlọ́run láti gbàdúrà, òun lọ́lọ́run nílò lọ́dọ̀ wa, kì í ṣe wákàtí tàbí ọjọ́ tàbí iye ìgbà tá a lò níwájú Ọlọ́run.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín.
Ará nínú Olúwa, ò ń jáde lọ lówùúrọ̀ yìí. Gbogbo àwọn tó nílò ìrànlọ́wọ́ rẹ tó dàbí aláìní tó bá wá síwájú rẹ, jọ̀wọ́ ṣe wọ́n láàánú.
Ká ràn wọ́n lọ́wọ́ ni.
Àwọn tí owó ọ̀yà wọn tó tọ́ sí, jọ̀wọ́ fi fún wọn. Má jẹ wọ́n lówó, má jẹ wọ́n lówó. Àwa tá a sì jẹ́ aládùúrà tó jẹ́ pé ìhùwàsí wa ó burú ju ti èṣù lọ, tó jẹ́ gbogbo èèyàn mọ̀ wá níyà Jésù tàbí bàbá Jésù. Àwa là ń lead àdúrà ní church, àwa là ń ké àdúrà, ṣùgbọ́n tí ìwà wa tí ò jẹ́ dáradára, à ń fi ìwà yìí, à fi ń bo àwọn ìwà ẹ̀ṣẹ̀ wa, à fi ń bo wọ́n lẹ̀. Ọlọ́run rí wa o, Ọlọ́run rí wa. Ìwà àgàbàgebè là ń pè nǹkan wọ̀nyí. So a fẹ́ rọ̀ wá, ará nínú Olúwa, ẹ jẹ́ ká fi ìwà àgàbàgebè sílẹ̀, ká ṣe ohun tó tọ́ ní àkókò ní gbogbo ìgbà. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa aláàánú, jọ̀wọ́ ràn wá lọ́wọ́ láti lè máa ṣàánú fún àwọn aláìní, àwọn tí à ń pọ́n lójú àti àwọn tí à ń fi ẹ̀tọ́ wọn dùn wọ́n.
Àmín.
Olúwa, fi oore ọ̀fẹ́ náà fún wa láti ṣe jẹ́ àwòkọ́ṣe rere. Èyí la bẹ̀bẹ̀ fún ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Bí o ṣe ń jáde lọ lówùúrọ̀ yìí, jọ̀wọ́ fọ́nrán yìí fi ránṣẹ́ sí àwọn ọ̀rẹ́, ojúlùmọ̀ àti ará lórí gbogbo àwọn social media wa tó wà bíi Facebook, YouTube tàbí Instagram. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Àlàáfíà fún wa.